Now we want to take a look at how to tell time when it's minutes to the hour. Now we've taken a look at past the hour, but now we want to take a look at minutes to the hour. So we have 15 minutes to the hour of 1 at 12:45. So how do we say 12:45 in Yoruba? Remember, we are still making use of our numbers 1 to 29. So 15 minutes to the hour of 1 will now be aago kan kù ìṣẹ́jú márùndínlógún. So 15 minutes to the hour of 1 is aago kan kù ìṣẹ́jú márùndínlógún. The same way, 17 minutes to the hour of 11, that's 10:43. So we now give us aago mọ́kànlá kù ìṣẹ́jú mẹ́tàdínlógún. So 29 minutes to the hour of 9 is aago mẹ́sàn-án kù ìṣẹ́jú mọ́kàndínlọ́gbọ̀n, and 5 minutes to the hour of 4 is aago mẹ́rin kù ìṣẹ́jú márùn-ún.